Ṣé ẹ ti gbọ́, ẹ̀yin tèmi? Ṣé ẹ ti gbọ́ nǹkan tí actress Fúnkẹ́ Akíndélé, our beautiful Nollywood actress, queen of the office boss, tí wọ́n ṣe fún Wùmí Toríọlá, I am Kiki, I am Bisola Abọ́lájí, tí wọ́n ṣe fún wọn, bí wọ́n ṣe gbárùkù tì wọ́n, tí wọ́n ń support wọn? Fúnkẹ́ Akíndélé náà máa bá wọn ṣe meet and greet back to back. Iṣẹ́ tuntun tí wọ́n ṣe gbé jáde báyìí tó fẹ́ máa bẹ̀rẹ̀ sí máa show ní sinimá ní ọ̀sẹ̀ yìí, ó náà máa tẹ̀lé wọn lọ, ó náà máa gbárùkù tì wọ́n, ó náà máa ṣe everything fún wọn láti fi promote movie yẹn. Wow, ah, eléyìí lágbára. Èyí ló jẹ́ káwọn fans tó bẹ̀ sí máa react wípé torí ẹ̀ náà la ṣe appreciate Fúnkẹ́ Akíndélé, torí ẹ̀ náà la ṣe support ẹ̀, torí pé a mọ̀ wípé ibi tí Fúnkẹ́ bá ti wà, positive vibe yẹn, positive energy yẹn, ó máa wà ń bẹ̀. A tún wá rí actor Lateef Adédìméjì, our wonderful Nollywood actor. Ẹ wo, a gbé kudos fún Lateef, òun náà máa ń ṣe dáadáa. We love and appreciate him. A tún wá rí bí ó ṣe jáde láti lọ celebrate birthday our gospel artist tá a mọ̀ sí Ṣọlá Allyson. Wọ́n ṣe ọjọ́ ìbí lánàá. Lateef tẹ̀lé wọn lọ, ó lọ sínú church. Lateef sọ wípé, "Ah, I am a Muslim o, I am a Muslim o, I cannot celebrate it àwọn Christian o." Lateef ó dìídì ó tẹ̀lé wọn lọ, ó ṣe everything. Àwọn ọ̀rọ̀ tó ń sọ lẹ́sẹlẹ́sẹ ni mo mú wá fún yín. You are welcome back to my channel. Tẹ́ ẹ bá ṣe ń darapọ̀ mọ́ wa for the first time, I so much appreciate you. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ tún máa bá wa subscribe. Thank you so much for joining. You are welcome back to my channel, Gist with Oyin. Ẹ jọ̀ọ́, ẹ wo, ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀, mi ò ṣàkọ. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀, ẹ bá mi follow. Tẹ́ ẹ bá ti click on follow, ẹ ti already dára wa. Tá a bá ti ń drop àwọn fídíò yẹn, ẹ máa máa rí. God bless you. I love you so much. You are welcome back to my channel. Thank you so much for joining. I appreciate you so much. Bá a ṣe rí our wonderful Nollywood actress Fúnkẹ́ Akíndélé tó ń bá àwọn Kìkì, àwọn Bísọ́lá, tó bá wọn ṣe content láti fi support fíìmù tuntun tí wọ́n ṣẹ̀ gbé jáde sí sinimá tí title ẹ̀ ń jẹ́ Ginger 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 Ginger, I am Ginger Ginger. Tẹ́ ẹ bá rántí ẹ fídíò tí mo ṣe níjẹta tí mo ní à ṣe movie premiere tí wọ́n lọ fún over the weekend, a rí bí queen of the office boss wa Fúnkẹ́ Akíndélé àti queen of the office boss wa again tó jẹ́ Tóyìn Abraham, táwọn méjì tó ṣe jọ meet ní sinimá, tí wọ́n ṣe jọ kíra wọn, tí wọ́n ṣe jọ dìmọ́ra wọn, inú wa dùn pé ẹ ti rí báyìí o, ẹ̀yin online in-law, sí pé kò sí ẹni tì láàrin wọn, ìfẹ́ wà láàrin wọn. Bí Tóyìn bó ṣe kúnlẹ̀ láti kí Fúnkẹ́ Akíndélé, Fúnkẹ́ Akíndélé ní, "Rárá, má kúnlẹ̀ kí mi, má kúnlẹ̀ kí mi, àbúrò mi dáadáa lọ jẹ́." Báwọn méjì bí wọ́n ṣe jọ hug ara wọn, eléyìí jẹ́ nǹkan tó múnú wa dùn. So bá ṣe rí leléyìí o, bí Fúnkẹ́ Akíndélé ṣe post ẹ̀ wípé, "My family, my Instagram family and all my lovers, my fans, we are coming to the cinema 27th of September, ICM Ikeja, to do meet and greet for our lovely fans, láti fi support wọn, láti fi gbárùkù tì wọ́n. I am coming to the cinema. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jáde, ẹ bá wa tú yáyá, ẹ bá wa dà yáyá, kẹ wá support àwọn Wùmí Toríọlá," because àwọn mẹ́rin yìí, Kìkì, Wùmí Toríọlá, Abísọ́lá pẹ̀lú Bọ́lájí, àwọn mẹ́rin ni wọ́n jọ ṣiṣẹ́ papọ̀ tí wọ́n jọ produce fíìmù yẹn láti gbé lọ sí sinimá. Ẹni mọ̀ pé àwọn Kìkì náà, a máa rí bó ṣe máa ń support Tóyìn, tó ṣe máa ń support wọn, táwọn náà máa ṣe meet and greet. Ó ní àwọn Yorùbá ṣe sọ wípé gbà fún múrí, ó ní gbà fún gbàdà, ó tó ṣe bí òwe. Tó o bá support yàn, ìgbà tí ìwọ náà bá fẹ́ ṣe titi ẹ, ìwọ náà máa rí àwọn èèyàn tí wọ́n máa ṣe kíni, tí ẹwọ́n máa gbárùkù tiẹ̀, tí àwọn náà máa ṣe kíni, táwọn náà máa support ẹ. So bá a ṣe rí nìyẹn, ẹ̀yin tèmi. This is very lovely. Fúnkẹ́ bá wọn jó, ó bá wọn polówó ẹ̀. Bá ṣe rí táwọn fans bẹ̀rẹ̀ sí ń comment ní pé, "Ah, nǹkan tó da leléyìí o, ginger ginger, we are fully activated." Gbogbo wọn ni wọ́n comment síbẹ̀, àti Wùmí Toríọlá tó ní, "Thank you so much for supporting our queen of the office boss." Bá ṣe mọ̀ wípé Fúnkẹ́ Akíndélé, òun náà máa break a record. Ah, this is very lovely, ẹ̀yin tèmi. I love and appreciate them. Kudos to them. Àwọn actors and our actress, they are doing so well. Management as support. Bá ṣe rí wọn nìyẹn o. Àwọn fans náà bẹ̀rẹ̀ sí comment síbẹ̀ pé àtàjèrè ló máa jẹ́ o. Nǹkan tá à ń sọ náà lélẹ̀ pé kẹ́ ẹ máa gbárùkù ti ara yín, kẹ́ ẹ máa support ara yín. Tẹ́nìkan bá gbé fíìmù síta, ẹ jọ ṣe kí ni, ẹ jọ polówó ẹ̀. Tó bá tún di December nsìn, Fúnkẹ́ náà tún gbé títí ẹ̀ náà bọ̀ wá sí sinimá tí title ẹ̀ ń jẹ́ Behind the Scene. Àti rí táwọn fans ẹ̀ ti already ń gbárùkù tí wọ́n ti already múra kalẹ̀. Eléyìí máa loud kan.
Thank you so much for always joining. Ẹ tún máa bá wa subscribe. A tún wá rí our wonderful Nollywood actor Lateef Adedimeji, ọkọ Mọ́bímpé, bó ṣe jáde lánàá láti lọ celebrate pẹ̀lú Ṣọlá Allyson. Happy birthday to our wonderful gospel artist. Òun náà ti ṣe dáadáa. We love and appreciate her. Thank you so much for your impact in the society. You have done so well. So a rí bó ṣe jáde lánàá láti lọ celebrate pẹ̀lú Ṣọlá Allyson. So this has brought so many reactions lóun like pé, ah, àwọn like bí Lateef ṣe máa ń ṣe. Lateef jẹ́ èèyàn tó jẹ́ pé ó nice, kò kí ń discriminate, kò kí ń ṣe anything, kò ní sọ pé, ah, eléyìí jẹ́ kinní kan. No, àti bó ṣe máa ń sọ̀rọ̀, very intelligent, very smart. I like bó ṣe máa ń ṣe. So bó ṣe dé ibi ẹ̀ ceremony ẹ̀ lánàá tí wọ́n ṣe ní church, tó ṣe birthday prayer and song tí wọ́n jó, tó ṣe everything fún Ṣọlá Allyson, our wonderful gospel artist tó náà ti ṣe dáadáa. A rí bí Lateef ṣe bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ wípé gbogbo ẹ̀sìn téèyàn bá máa ṣe, kéèyàn jẹ́ Christian, kéèyàn jẹ́ Mùsùlùmí, the most important pé kéèyàn ní bẹ̀rù Ọlọ́run lọ́kàn, kéèyàn ní bẹ̀rù Ọlọ́run lọ́kàn, kéèyàn nífẹ̀ẹ́ ọmọlàkejì yẹn, kéèyàn support ara yẹn. A rí bó ṣe kọ this lovely write up: "Yesterday was a wonderful experience. I had the honour of sharing a stage with the birthday woman, Shola Allyson, and I can tell you for a fact that I truly enjoyed it. It wasn't the first time, and I am happy to tell you that it won't be the last time. Amen. Together we dine and wine in God presence and the language we understand. The fusion of our rhymes must have been a great meal. Wow. God enjoyed yesterday. I have many goosebumps on my body." That means pé ṣe mọ̀ kí orí yẹn máa wú, kára yẹn máa dìde bí wọ́n ṣe ń kí Ọlọ́run, bí wọ́n ṣe ń gbàdúrà, tó ṣe ń ṣe everything. And I hope you do too. If you haven't seen it, watch it. Happy birthday to my sister Ṣọlá Allyson. Lateef Lari tó ń kọ báyìí. Thanks for the great impact in the society. We love and appreciate you. Àrí tó kọ síbi bẹ́ẹ̀. God bless your new age. Wow! Ah, ẹ ní láti bí Lateef bí ó ṣe gbéra, tó ṣe jáde, tó ṣe lọ support ẹ̀. Àdúrà tó ń gbà, word of encouragement, everything, àwọn ọ̀rọ̀ tó sọ ń bíbẹ̀, báwọn fans ṣe bọ́ sínú comment section yẹn pé, ah, this is one more reason tí àwọn ṣe like Lateef, tí àwọn dẹ̀ ṣe máa appreciate ẹ̀. Àwa rí bí Ṣọlá Allyson náà ṣe comment: "Yes, again and again, thank you for coming. Thank you for honouring me. Thank you for supporting me. God bless you. Your light will shine forever. Amen." Ẹ bá wa type amen in the comment section. Amen. This is very wonderful. A tún wá rí tí àwọn lovely fans bẹ̀rẹ̀ sí comment pé, ah, amen, more wisdom, this is very good, kudos to Lateef, thanks for your word of encouragement and support. Ẹnìkan tún kọ síbẹ̀: "Legend, my brother in Islam, whenever I hear your speech, my chest tighten and my eyes look up to God. You speak with such humility, with such clarity that confusion finds its doorway to peace each sentence. When you talk, my heart learns to breathe again. I love the way you talk." Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí appreciate Lateef wípé bó ṣe máa ń sọ̀rọ̀, kò àsìkò kí n discriminate, kó sọ wípé rárá, eléyìí jẹ́ Muslim, eléyìí jẹ́ Christian. No, Lateef Adedimeji is full of wisdom and understanding. Kudos to him. So ó lọ síbi event ẹ̀ lánàá, ó sọ word of encouragement, ó sọ everything bí ìfẹ́, kífẹ́ kó jọba, yálà ó jẹ́ Muslim, yálà ó jẹ́ Christian, ká fọwọ́sowọ́pọ̀, ká ṣe everything. Ó ṣàlàyé everything níbi event ẹ̀ lánàá níbi ọ̀dọ̀ Ṣọlá Allyson tó lọ. Ó dẹ̀ tún fi àdúrà ràn wọ́n lọ́wọ́. Èyí ni ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tẹ́ àmúwá. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ tún máa bá mi subscribe, ẹ bá mi click on follow. God bless you. Ẹ bá mi share, ẹ tún máa support mi. Thank you so much for your word of encouragement. Thank you so much for your comment. I appreciate it. Tá bá tún rí trending news at Mama Muwa. Kudos to our actors and our actresses. They've done so well in the industry. We love and appreciate them. Ẹ tún máa bá. Ha, ṣé ẹ ti gbọ́, ẹ̀yin tèmi? Ṣé ẹ ti gbọ́ nǹkan tí actress Fúnkẹ́ Akíndélé, our beautiful Nollywood actress, queen of the office boss, tí wọ́n ṣe fún Wùmí Toríọlá, I am Kiki, I am Bisola Abọ́lájí, tí wọ́n ṣe fún wọn, bí wọ́n ṣe gbárùkù tì wọ́n, tí wọ́n ń support wọn? Fúnkẹ́ Akíndélé náà máa bá wọn ṣe meet and greet.
Back to back, iṣẹ́ tuntun tí wọ́n ṣẹ̀ gbé jáde báyìí tó fẹ́ máa bẹ̀rẹ̀ sí máa show ní sinimá ní ọ̀sẹ̀ yìí, ó náà máa tẹ̀lé wọn lọ, ó náà máa gbárùkù tì wọ́n, ó náà máa ṣe everything fún wọn láti fi promote movie yẹn. Wow.